Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, ó mà ti wọ gàù báyìí, ó ti wọ wàhálà nítorí pé bàbá náà ó ti fẹnu kọ ò, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tó sọ níṣe ni awuyewuye ńlá ló ń jà rìnrìn nídìí ọ̀rọ̀ náà dàsìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ẹ rántí wípé Peter Obi ó ti ṣe gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra rí fún ọdún bíi 8, ṣùgbọ́n nígbà tó di àsìkò ètò ìdìbò ọdún 2023, inú òkìkí Peter Obi inú mà tàn kọjá sísọ nígbà tí ó díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, tó sì jẹ́ pé ní ìwọ̀nba oṣù péréte tó lò nínú ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn nǹkan bí oṣù 6, níṣe ni ẹgbẹ́ òṣèlú Labour Party ló máa fakọyọ nínú ètò ìdìbò gbogbogbò ti ààrẹ ọdún 2023, nítorí pé ipò kẹta ní Peter Obi mà ṣe. Kódà ìbò tó rí ó jọ gbogbo àwọn òǹwòye òṣèlú lójú gidi, ó sì ṣe wọ́n léèmọ̀ àti kàyéfì, nítorí pé láàrin oṣù 6 tí Peter Obi tó fi darapọ̀ mẹ́gbẹ́ náà, àwọn ìbò tó rí ó tó bíi mílíọ̀nù 6, èyí tó jẹ́ pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó ti lẹ́sẹ̀ ńlẹ̀ gan èdè ìwọ̀nba bíi mílíọ̀nù 2 lé ni wọ́n fi jù lọ ní ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP, tó jẹ́ pé ìbò táwọn fi là á kò tiẹ̀ tó mílíọ̀nù 1 rárá àti rárá. Látìgbà náà ní Peter Obi lòkìkí ẹ̀ ti ń tàn, ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó kọjá ní Peter Obi máa sọ̀rọ̀ tó dá awuyewuye ńlá sílẹ̀, èyí tó dàbí ìgbà pé èèyàn fẹnu kọ, tí wọ́n sì ti ń ju ọ̀pọ̀ ọ̀rọ̀ lù lọ́tùn lósì lórí ọ̀rọ̀ náà. Kódà tó jẹ́ wípé wọ́n ti ń fi ọ̀rọ̀ ọ̀hún, wọ́n ti fẹ́ máa fi kó bá a lọ́dọ̀ àwọn ẹ̀yà Yorùbá àti àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Peter Obi, ọ̀rọ̀ wo ni ó sọ tó di wàhálà báyìí? Ó mà ní ọ̀rọ̀ tó sọ láti fi tàbùkù ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ẹ̀ lórí bí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission INEC bó ṣe gbégi lé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC tí Peter Obi wà nínú ẹ̀ báyìí látàrí rògbòdìyàn tí ó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ẹni Peter Obi inú mà fẹ́ fi sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC ẹ̀. Nínú ọ̀rọ̀ tí Peter Obi tó kọ sórí ẹ̀rọ ayélujára ẹ̀ ní ó ti jẹ́ kó di mọ̀ wípé ìjọba Tinubu ó ti fẹ́ burú ju ìjọba ológun lọ. Olójé mọ̀ pé Tinubu tó máa ń fi rẹ̀ yangàn pòun gbógun ti ìjọba olóògbé Sani Abacha, ó ní ìjọba tiẹ̀ tí wàá fẹ́ burú ju ti Sani Abacha lọ báyìí. Ọ̀rọ̀ tí Peter Obi sọ rèé tó má dàbí pé bàbá náà ti fẹnu kọ, nítorí pé ọ̀pọ̀ èèyàn ní kí ọ̀rọ̀ ọ̀hún ló bí nínú, pàápàá àwọn ọmọ Yorùbá. Wọ́n ní báwo ló ṣe máa kan sára sí Abacha tí ó máa níjọba ẹ̀dá ju Tinubu lọ. Wọ́n ní òbítíbitì ẹ̀mí tó sùn lábẹ́ ìjọba Abacha mélòó ni wọ́n fẹ́ wí, débi pé ìyàwó Abíọ́lá náà yún àwọn bíi Kudirat Abíọ́lá, wọ́n pa wọ́n nípakúpa, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ sí Peter Obi pé ṣé nítorí pé ó ṣiṣẹ́ lábẹ́ ìjọba Abacha ló fi sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, àti wípé òkú èèyàn rẹpẹtẹ, pàápàá tàwọn aláìṣẹ̀ tó kú lábẹ́ Abacha, wọ́n ní òkú náà yóò máa bí Peter Obi pẹ̀lú ohun tó sọ yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó máa ti di awuyewuye ńlá gidigidi lásìkò yìí.